Kò sí ààrẹ tó ṣe dáadáa fáwọn aráàlú tó Buhari, Ganduje ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kánò, Alhaji Abdullahi Ganduje, ti sọ pé kò sí àní-àní kankan níbẹ̀ rárá pé ìṣàkóso ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí ló dáa jùlọ, tó sì jẹ́ pé ìṣàkóso rẹ̀ pàápàá ti gbé àwọn aráàlú yìí débùté ayọ̀. Kò sì sí ààrẹ kankan tó tí ì ṣe gudugudu méje àti yàyà mẹ́fà tí Buhari ṣe lákòókò ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí fọ́dún 8 gbáko tó fi wà nípò ọ̀hún. Gómìnà Ganduje sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2023 yìí, lákòókò tó ń ṣí ọgbà ẹ̀wọ̀n ìgbàlódé oníyàrá 3,000 kan tíjọba Buhari ṣẹ̀ṣẹ̀ kọ́ parí ságbègbè Janduza nípínlẹ̀ Kánò. Akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Kánò, Alhaji Usman Alhaji, tó ṣojú Ganduje níbi ètò pàtàkì ọ̀hún sọ pé lára pé ààrẹ Buhari ti mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ pátápátá ló ṣe tún parí kíkọ́ ọgbà ẹ̀wọ̀n ìgbàlódé náà sílùú ọ̀hún, tí àìmọye iṣẹ́ ìdàgbàsókè gbogbo sì ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Ganduje ní, inú mi dùn gidigidi láti sọ fún yín pé lára àwọn iṣẹ́ ìdàgbàsókè bíi mẹ́rin tí wọ́n ń ṣí lónìí yìí, mẹ́ta lára rẹ̀ ló jẹ́ pé inú ìpínlẹ̀ yìí ni wọ́n wà. Èyí jẹ́ àpẹẹrẹ àwọn ohun rere tí ààrẹ Muhammadu Buhari ṣèlérí rẹ̀ fáwọn aráàlú Kánò nígbà tó ń ṣèpolongo ìbò rẹ̀ pé òun yóò ṣe fún wọn. Àwọn aráàlú náà ló dúró tì í gbágbáágbá ní gbogbo ìgbà tó fi ń làkàkà láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Kò sígbà tó máa gbé àpótí ìbò nígbà náà lọ́hùn-ún tí wọn kì í dìbò fún un. Ó ní pẹ̀lú àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tí ààrẹ Buhari ṣe sínú ìlú náà báyìí, ó hàn pé ìpínlẹ̀ Kánò yóò tún tẹ̀síwájú sí i nínú ohun gbogbo nìyẹn. Gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.